Ọ̀kan gbòógì nínú àwọn gbajúmọ̀ ọmọ jayéjayé ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Ọlájídé Ọlásùnkànmí Olúwaṣeun tí gbogbo ayé mọ̀ sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ti sọ̀rọ̀ o. Ọkùnrin náà ti gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Èkó, ìyẹn LTV, lórí ètò Òwúrọ̀ Làwà ní Ọ̀gbẹ́ni Ṣeun ti sọ yìí pé kò sí èrè kankan nínú ìwà jàgídíjàgan tàbí ìwà ìpáǹle. Ó ní kí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣọ́ra wọn gidigidi, kí wọ́n má yẹ kí àwọn olóṣèlú lò wọ́n láti fi wà tí kò dára lásìkò ìdìbò tó ń bọ̀ yìí. Ó nítorí pé tí ó bá bàjẹ́, tí ìdí bá bàjẹ́ tán, tònídìí ní í dà ó, kí wọ́n má sọ ara wọn di ohun èlò aburú fún àwọn olóṣèlú nítorí pé àwọn ni wọ́n ò da ẹrù wọn gbé. Ó ṣàpèjúwe ọgbà ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ibi tí kò dára kí èèyàn gbàdúrà fún ọ̀tá èèyàn débi ọ̀rẹ́ èèyàn, nítorí ibi tó lágbára púpọ̀ tí kò sì yẹ kí èèyàn máa lọ ni. Ọkùnrin náà wá ní gẹ́gẹ́ bí òun ti jẹ́ gbajúmọ̀ tí òun sì jẹ́ aṣojú ọ̀dọ́, òun gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn pé kí wọ́n lo àsìkò wọn, ìgbà wọn fún ohun rere tí yóò mú ìlọsíwájú bá wọn, kì í ṣe ìwà jàgídíjàgan. Ẹ̀yin náà gbọ́ ohun tí Ẹ̀gbẹ̀gbẹ́ sọ.
Team Ọlájídé Ọlásùnkànmí Olúwaṣeun gbogbo èèyàn mọ̀ sí Ẹ̀gbẹ̀gbẹ́, akójúmọ́.
Kábíyèsí.
Abáńkẹ́ ọ.
Ojúmọ́ rẹ.
Ó jàre. Ẹ á ní ká wo ìwà ìpáǹle àti jàgídíjàgan lórílẹ̀‐èdè Nàìjíríà, ní pàtàkì láàrin àwọn ọ̀dọ́. Ìrìn àjò ẹ̀dá bó ṣe máa ń rí láyé nìyẹn. Ọlọ́run dẹ̀ ṣe pé àwa tá a mọ̀ra wa tẹ́lẹ̀, àríra wa, a tún padà ríra wa lẹ́ẹ̀míì. Ẹ ìrírí ó ṣàgbọ́ ọgbọ́n, ṣùgbọ́n níwọ̀nba ìrírí tẹ̀yìn rí yẹn, mo fẹ́ kẹ́ ṣàlàyé níwọ̀nba díẹ̀ ká wá mọ bá ṣe máa gbà àwọn ọ̀dọ́ nímọ̀ràn. Ẹ wọ́n ní bí ẹ ṣe bá dá ni àtúngùn ni, bí ọ̀dọ́ ò ṣe ní ṣubú, tó bá dẹ̀ ṣubú, ó ṣe máa tètè dìde láti lè mú kọjọ́ iwájú ẹ̀ kó lè dáa.
Lákọ̀ọ́kọ́ kábíyèsí, mo kí ẹ̀yin aráalé tẹ́ ẹ̀ ń wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àǹtí mi, àbúrò mi. Ká dúpẹ́ fọ́lọ́run náà.
Ọlọ́run ṣeun.
Ìkọ̀kan ni mo mọ̀ láyè, kò sí tí a ṣe lè rìn kórí má mì, but kò sẹ́dá kan tó perfect náà àfọlọ́run ba. Ìwà jàgídíjàgan, à ń fa wàhálà sọ̀tún, à ń fa lóṣù, kò múrúkọ rere wá fún ẹ̀dá. And mo ń sọ kíkan fún èèyàn, ọgbà ẹ̀wọ̀n ń ṣe léere. Ọgbà ẹ̀wọ̀n, mi ì gbàdúrà ẹ̀wọ̀n fọ́tà mi, kò ń ṣe léere.
Kì í ṣe ibi tí ọmọlúwàbí gbọ́dọ̀ lọ.
Àtọ́ mo kàn máa bẹ̀ ọ́ ọ̀dọ́, gbogbo jàgídíjàgan, à ń ṣe lè, à ń ṣe bẹ́ẹ̀, ọlọ́mọ ẹ̀ka rí wàhálà.
Àmín.
Kò sí lè bẹ̀ because mi ì mọ iyì freedom tẹ́lẹ̀.
Pé kéèyàn wà lómìnira rẹ̀.
Mo rí pé normal freedom pé tí a bá ti wà láyé, freedom ẹ̀tọ́ ni, but ìgbà tí mo lọ yẹn, ṣe mọ iyì freedom.
Ọlọ́run ọba o.
You get? So kò sérè ń bẹ̀, kò sí kọ̀tà gbà ń bẹ̀ tó pé ọjọ́ ọ̀la wa ó dára, but àwa la ń fi ọwọ́ ara wa ẹ̀kọ́ tó sọnù kiri. Mo bẹ̀ wọn ọ̀dọ́, ẹ jọ̀ọ́, ká sọwọ́ Agbẹjẹmọ́wọ́ tó pé ìjọba tó wà tá à ń sìn yìí, wọn ò ráyè rárá o, any small thing gbà ó.
Àkàsọ̀wé agbẹjẹmọ́wọ́.
So ẹ jọ̀ọ́.
Fún wa láàyè náà máa sọ.
Ẹ jọ̀ọ́, ẹ ká mọ̀ ọ́ tá à ń ṣe tó pé kínní kò lè gbìyànjú débi ire, a máa fún yàn lórúkọ burúkú ni, ìyẹn dẹ̀ máa wọnú wàhálà ni. Ká jọ, kò sẹ́dá tó perfect láyé àfọlọ́run ba, but ẹ ká try ká rí pé àwọn kan wà tí pé ah need ká stay away from ẹni tó máa fa bí wàhálà, ká jìnnà sí gan.
Tá bá ń wo ọ̀rọ̀ pé èèyàn lọ sí ọgbà ẹ̀wọ̀n ó dé, a jẹ́ pé ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, wọ́n ń ṣe dáadáa ní, nítorí pé ẹ̀kọ́ tán máa kọ́ ń bẹ̀ yẹn, tán bá dé, ó dàbí pé wọ̀ bí ọbẹ̀ páànù ló máa rí.
Ẹ ṣe kan kábíyèsí, ìyẹn fún àwọn tó wá fẹ́ kẹ́kọ̀ọ́ yẹn ni. Ẹlòmíì ó lè lo 20 ọdún lọ́gbà ẹ̀wọ̀n, tó bá jáde náà, kó tó má mọ̀ nǹkan tó ń ṣe, kó padà sí normal lifestyle náà. But ìtọ́ náà bá kó sí lọ́kàn tó dẹ̀ wọlé tó jáde, ẹ̀tọ́ ẹ̀ ni pé kò rìn ní ọ̀nà tó tọ́.
Kó jáwọ́ nínú páńlé.
Nínú páńlé, kò sérè kankan bẹ́ẹ̀.
Ó dáa, ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ọ̀dọ́ náà la máa mú gbọ́ láàárọ̀ yìí. Ìdìbò tá a fẹ́ ṣe ló ń bọ̀ yìí. Ọ̀dọ́ náà dẹ̀ ni wọ́n máa sọ pé ẹ síwájú wa o, ẹ lọ gbá o, ẹ làwọ̀ o.
Ẹ ṣé kọ kábíyèsí, ọ̀rọ̀ tó fẹ́ sọ jáde náà ló ti ti ẹnu yín jáde yẹn pé ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ tòrò.
Dé
Ìwọ tó wá mọ̀ ilé tó fílẹ̀, ẹbí tó fílẹ̀, ará tó fílẹ̀, tó bá lọ ṣe jàgídíjàgan níta ìmọ̀ òṣèlú dé, tó bá lọ fún kó tó fẹ́ tó yan fúnra ẹ̀ nìyẹn. Tó pé kí ni kò sérè ń bẹ̀, à ń kọ́ àdá, à ń kó bọ̀, à ń ṣe kí kò gbà bẹ́ẹ̀ mọ́.
Àbí?
Ẹ tó bá fẹ́ tẹ̀lé, tó fẹ́ dìbò fún lọ jẹ́jẹ́, tẹ̀kọ́ tó máa tẹ̀ kú ń bẹ̀. À ní láàbúrò Ní àwọn ọ̀dọ́ tá à ń sọ yẹn sìn, ìwọ́n tó wá ní ìbọn ló mọ̀ ń yìn, ó ń ṣe kíkọ́ kíkan, tẹ́mi ẹ̀ bá lọ sí àwọn tó torí ẹ̀ ṣe kinní yẹn, wọn ò ní rántí ẹbí ẹ̀ kankan.
Àmín o. Àbí?
Ó fẹ̀mí ṣòfò ni.
Torí wọn ránṣẹ́ pé kó lọ ṣe wàhálà.
kó lọ ṣe sùnkọ̀ bẹ̀ wá ìjọ ọ̀dọ́ wípé ẹ̀rọ dìgbò dé, à ń kó bọ́n, à ń yàdá, à ń ṣe gbá ẹ̀ jọ ẹ kí ariwo ẹ̀ bọ̀ lẹ̀, because ìjọba tó wà ń tàn sí wọn ò fa ìgbà rédèrèdè. And now àwọn tó fẹ́ tì í síwájú sìn, tó bá ṣẹlẹ̀ tán, wọn ò ní rántí ẹbí ẹ̀ kan, ó ti bá lọ nìyẹn.
Parí.
So why ẹlòmíì máa waste life ẹ̀ torí ₦20,000 tó fẹ́ fún. So mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ọ̀dọ́, ọjọ́ lọ́wa ló ṣe kókó. So please, ẹ má kẹ́yìn kan tì wá lọ ṣe bíwá ẹ lọ ṣe kan fún mi, lọ ṣe kan fún mi. Àná olóṣèlú tá à ń sọ yìí, wọ́n á pọ̀ fúnra àsìkò tó bá wúlò tẹni wúlò fún wọn lélẹ̀.
Báyìí bẹ́ẹ̀.
Tó bá débẹ̀ tán, wọn ò rántí anybody wọn. Ìwọ tẹ́mi ẹ bá bọ́ sí náà, wọn ò rántí ẹbí ẹ wọn. So please, ẹ jọ̀ọ́, ẹ ká ṣe kíni peacefully tó ní mú jàgídíjàgan jáde, ẹ jọ̀ọ́.
Ká má mú Kódà ìyẹn lábalábẹ́ ẹ̀yà ń gbọ́ bí ọ̀rọ̀ àhesọ tó lè bọ́ ń pe rúmọ̀ láti fi jẹ́ mẹ́ta pé ó ṣáà ní nǹkan tí Ẹ̀gbẹ̀gbẹ́ ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ó rìnrìn àjò tó lọ. Nígbà tó ti dé nsìn, kí ni Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ ń ṣe? Kí iṣẹ́ wo náà ti wà lọ́wọ́ ẹ̀? Àwọn wo ni wọ́n sọ pé Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ yá, nǹkan tó ní lọ́kàn, jẹ́ ká máa ṣe?
Láàkọ́ náà, iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ as a film producer, kò sí kan tó stop. Níbi mo ò stop ẹ̀ ní tí mo jáde, mo kàn fẹ́ fi gap lẹ́dẹ̀ kí tẹ́ fi sinmi náà kí tó continue.
Ọ̀dà.
But èyí tó wá jẹ́ kókó bẹ̀ ni pé about the foundation tí mo ní fẹ́ dálẹ̀, that's my vision when I was in prison, pé Ọlọ́run tí bá jáde kọ́ báyìí mo fẹ́ máa ṣe, at least mo fẹ́ máa attend each prison.
Bá lè jáde kó bí o.
Ìkọ́ èmi tí mo lọ ọdún 6 ibì kan, ìkọ́ tán yìí mi tọ́lá mo mọ̀, ìkọ́ tó fẹ́ mo mọ̀. Ọlọ́run gbàdúrà mi o, ok, kí n máa attend each prison o, gbóúnjẹ lọ, gbé kọ lọ, Gbólúṣiṣi lọ bẹ́ẹ̀.
Kí a máa ṣèrànwọ́.
And there are many inmates tó wà bẹ́ẹ̀ náà tó pẹ̀lú mi, ó wà lọ́gbẹ̀wọ̀n fún ọdún 3, ọdún 2, tó yẹ pé ₦30,000, 20,000 tó wà fi perfect bail ẹ̀ ló ń wá tí kò rí tó fi wà bẹ́ẹ̀ fún ọdún 2, ọdún 3. So that kind of people now lọ àwọn ìjọba, irú case yẹn bẹ́ẹ̀, ṣé kó máa wà ní, ṣé kó máa dé level yẹn?
Kó jẹ́ àkànṣe
No sir, now irú èmi sìn ìjáde mi sí pé kọ́lọ̀ fún mi lágbára mi fẹ́ ìbá bẹ̀rẹ̀ foundation mi sìn. Okay, for example, mo wá sí Ìkòyí prison lónìí sìn, ẹ wá mi kọ́ àwọn 10 jáde tẹ́ pé bail wọn bí under 50,000 above, 100,000, fine. Agbára mi èèyàn 10 lágbára mi ká kì í ṣe bail wọn kọ́ jáde. Owó wà lára nǹkan tí mo fẹ́ ṣe. And nígbà pé gbogbo prison kankan fi máa attend all over Nigeria every three times in a week, in a month. Mo máa ṣe nìyẹn pé gbogbo tó yín mo mọ̀.
ṣèrànlọ́wọ́ fún àwọn tó wà Ẹni tí àsìkò tó wó tán bá fẹ́ gbà jáde ò bá ti pọ̀ kan san.
Kọ́ sàn kọ́ jáde.
Ìgbésẹ̀ ńlá ni Ọlọ́run àdẹ̀bà yín ṣe.
Àmín.
Ọ̀rọ̀ iṣẹ́ táwa ń sọ ń kọ́, àwọn kan sọ pé bóyá ẹ ti di ọmọ onímọ́tò àbẹ́ ti gba iṣẹ́ kan àbí bákan.
Lórí ti yẹn, mo kọ́ dúpẹ́ lọ́wọ́ chairman mi, Alhaji Musiliu Ayinde Akínsọ́yà, tí gbogbo ẹ̀ mọ̀ sí Olúọmọ. Sí nígbà tí mo jáde, October 11, 2022 mo jáde ní prison.
Kọjá.
So mo lọ rí Olúọmọ, mo lọ bá wọn lé gbogbo tó fẹ́ ṣe náà, foundation kan bẹ́ẹ̀ náà, mo explain everything fún wọn. Wọ́n ní ṣeun, o ti wà pẹ̀lú mi ti pẹ́, ọmọ ló jẹ́ sí mi. Okay, now owó tó fẹ́ ṣe náà, owó náà ni wọ́n máa fi bẹ̀rẹ̀. Okay, now mo wà post kan báyìí as chairman, jẹ́ kí fún ẹ ní
àyè báyìí.
Àyè báyìí, branch chairman, pé wọn náà at least wọn dẹ̀ wọn máa rí àwọn tó rọ́pọ̀ kó jáde, a lè ṣe ẹ̀kọ́ tó ní plan tó ní ní iwájú. So kọ́tọ̀rọ̀ tí iṣẹ́ yẹn wọlé sí Àárín yẹn nìyẹn.
ibẹ̀ nìyẹn.
So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Alhaji Musiliu Ayinde Akínsọ́yà àti gbogbo everybody pátá, Àtìlẹ́yìn.
Àti gbogbo àwọn tó ti ṣe àtìlẹ́yìn.
Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín.
Àmín Ọlọ́run. Ó dá ẹ kò ní eléyìí ò ní jáṣe mọ́, àtúmọ̀ wa wá lóòrèkóòrè gẹ́gẹ́ bí àtijọ́ sọ, kí Ọlọ́run kó dẹ̀ gbà fún wa. Èròǹgbà tiẹ̀ náà tó jẹ́ pé ó fẹ́ máa lọ ṣèrànlọ́wọ́ fún àwọn tọ́lọ́run tí ì dálẹ̀, Ọlọ́run kó jẹ́ kó rí bẹ́ẹ̀ o.
Àmín.
Kí ẹ̀ń tó dẹ̀ tẹ̀ tí ìlú Ọlọ́run tẹ̀ ní jẹ́ àlọ́bẹ̀ ṣe pé nígbà tí ṣe ó máa sọ̀rọ̀ ń sìn òun tiẹ̀ gbàdúrà ẹ̀fọ́ táwọn wọ́n ṣe pé bí wọ́n bá lọ ọ̀hún tó lọ́gbọ́n tó rọ́gbọ́n kọ́ tó wá fi wúlò fún aráàlú àyẹ pé ẹ̀kọ́ náà kó ṣe gbẹ̀ ní dáadáa náà ni. Ẹ̀yin alẹ́ ẹ̀ láǹfààní àti bá Alhaji Kazeem Ọlájídé Ọlásùnkànmí Olúwaṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ sọ̀rọ̀ lórí nọ́mbà yìí: 0808 08083998358, 08083998358, tàbí 08120769229, 08120769229. Ẹ Ọlọ́run ti bá wa mú ọ̀rọ̀ yìí wá sétí gbọ́ gbogbogbò. Ẹ̀yin ọ̀dọ́, ìjẹ́ ká ṣe jẹ́jẹ́, má yẹn ká ṣe jàgídíjàgan, ká má hùwà páńlé òun, torí pé ọjọ́ iwájú dáa, ká má fọwọ́ ara wa.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.